Hallelujah, hallelujah, hallelujah. Good evening, good evening, good evening, everyone. Hallelujah, hallelujah, hallelujah.
Ìjọ mímọ́, ẹ wá gbọ́ ohun tá lóore fẹ́ kéde. Ọlọ́mọ Plenty ló sọ bẹ́ẹ̀. Gbọ́ Celestial kò tẹ́tí. Ìjọ mímọ́, ẹ wá gbọ́ ohun tọ́ba tó la fẹ́ kéde. Ẹ dúró lẹ́nu náà àtijọ́ kí ẹ sì béèrè èyí tó tọ́ fún gbàlà ẹ̀mí.
Ìyá mi, ẹ káalẹ́ o, ẹ kújọ́ mẹ́ta o, God bless you.
Ìjọ mímọ́ ẹ ronú kẹ́pìwàdà. Ronú kẹ́pìwàdà. Ìjọ mímọ́ ẹ ronú kẹ́pìwàdà. Ká wo bí ta ti ń bọ̀, ká sì wo bí tá a bá dé.
Ká wo bí tí a ti ń bọ̀.
Àwọn ẹrù mẹ́wọ́, olókè lẹ́wọ́ ẹ̀ ó sálẹ̀. Ṣàtòkè ló ti dàrú ní àbí ìpínlẹ̀ ṣe wò bí? Ṣàtòkè ló ti dàrú ní àbí ìpínlẹ̀ ṣe wò bí?
Ìjọ mímọ́, ìjọ mímọ́, súnmọ́ bí o wá gbọ́. Celestial, ẹ máa tẹ́tí gbọ́. Ọ̀rọ̀ yìí ti di lagídígbò. Ọlọ́gbọ́n ló lè jó, onímọ̀ ló lè mọ̀, ẹ wá gbọ́. Àlọ́rọ̀ yìí ti di lagídígbò.
Ọ̀rọ̀ yìí ti di làgídígbò, ọlọ́gbọ́n ló lè jó, onímọ̀ ló lè mọ̀, ẹ wá gbọ́. Ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn la máa fi sí. Ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn la máa fi sí.
Tribute to Elder Pius Hallelujah, ìyá mi.
Wọ́n ti ní bọ́mọdé bá ṣubú àwọ̀wájú bá
God bless you, ma.
Àwo tó fa sábàbí ìjọ mímọ́, níbo la ń lọ? Ẹ jẹ́ àwọn ìwò káwo ohun tó fa sábàbí o. Ìjọ mímọ́ ẹ ronú kẹ́pìwàdà. Ronú kẹ́pìwàdà. Ìjọ mímọ́ ẹ ronú kẹ́pìwàdà. Káwo bí tá ti ń bọ̀, ká sì wo bí tá bá dé. Káwo bí tí a ti wọ̀.
Hallelujah, hallelujah.
Olókè là ń wẹ̀ wò sálẹ̀. Ṣàtòkè ló ti dàrú ní àbí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ obìnrin.
Gbogbo ẹ̀ náà ni.
Ṣàtòkè ló ti dàrú ní àbí ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ obìnrin.
Rántí pé nígbà tí fẹ́rẹ̀ Olúwa yọ̀gàn ti ṣe kí ó sì mọ̀. Àwọn kan wà láyé gún mẹ́rin ọ́. Láti fi iṣẹ́ rán níwájú Olùgbàlà wa.
Hallelujah, hallelujah, hallelujah.
Nígbà tí fẹ́rẹ̀ yọjú ṣe wọ́n yóò wà níbẹ̀.
Ó yá gbọ́. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ arìnrìn-àjò tó ń lọ, tó ń lọ, tó ń lọ. Ó pàdé áńgẹ́lì kan. Áńgẹ́lì yẹn wá sọ fún, ó ní kó máa lọ, ó ní kó má ṣe wẹ̀yìn, ó ní kó máa lọ. Àmọ́ bó ti ń lọ, bó ti ń lọ, ó wá dé ìlú kan.
Share, share, share. You're welcome, you're welcome, you're welcome.
Ó rí ọmọge, olóbìnrin olórí rẹpẹtẹ. Ó dúró, ó ti gbàgbọ́ ohun táńgẹ́lì ń sọ fún wípé kó má ṣe wẹ̀yìn wò, kó máa lọ. Ọ̀rọ̀ yìí òwe ní, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bó ṣe délùú tí mo sọ, ó lóhun mèremère, orí obìnrin, olówó, olóyè, ó rọ́mọ rẹpẹtẹ, orílẹ̀ orọ́kọ̀ bọ̀gìnì ló bá dúró sílẹ̀, kò mọbi tó ń lọ mọ́, ó ti gbàgbéra. Ni mo fi sọ wípé ìjọ mímọ́, níbo là ń lọ, níbo la ti ń bọ̀?
I wonder o.
Níbo la bá dé? Ohun kan ló jẹ́ wáyà mí lẹ́nu. Àkùkọ gàgàrà kò wá fẹ́ kí kékeré kan.
Àwọn ti pẹ̀rẹ́ mọ́lẹ̀.
Kékeré kan gangan. Wọ́n ṣe wọ́n ṣe fẹ́.
Àwọn àgbà kàsọ́yàn. Ó ti lọ sinmi tiẹ̀ nìyẹn.
Ṣé wọ́n sì lè ṣe Rántí pé onípìlẹ̀ ti fi ìpìlẹ̀ ilé lọ, àwa táwọn lè nígbà kì í sára.
Àwa tá a kù lákù lásìkò ayé.
Mo ti ní Àkùkọ gàgàrà kò fẹ́ kí kékeré kan. Àkùkọ gàgàrà kò fẹ́ kí kékeré kan. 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 Ìjọ mímọ́ wá gbọ́.
Ah, ó mà ṣe o.
Ìjọ ta ló fẹ́ wáyé mọ́ tó kún fún ẹ̀ṣẹ̀ àtẹ̀gbìn?
Ẹ̀gbin náà ni o.
Àròyé owó àtọ̀rọ̀ lálẹ́, a ò lè jọba ọ̀run mọ́.
Ìjọba ọ̀run bẹ̀. Ìyẹn ti dèwọ̀ wọn.
Ìwà ìbàjẹ́ wa ti pọ̀ tó, wọn ò ká wá sí Kìrìsìtẹ́nì mọ́.
Ah,
Báwo la ṣe fẹ́ ṣe kí lè rí ayọ̀ yìí lè ṣẹ? Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ aṣọ tó ń pọ́n.
Ọwọ́ Ọlọ́run ló wà o.
Àti wá lórí ẹ̀sìn kodò. Ọlọ́run bànújẹ́ nítorí wa ti ṣe wa. Àfi ká ronú wa wò, ká yí padà sọ́lọ́run. Ara mi
Wọ́n ti ní ká hang ẹ̀ sọ́lọ́run lọ́rùn. Abẹ tí hang ẹ̀ síbẹ̀. It is well o. It is well o. It is well. Kóníkálùkù máa tọrọ ẹ̀jẹ̀ nìṣó.
Ìwọ jẹ́ lẹ́kẹ̀tà bẹ̀rẹ̀
Jésù.
Iyebíye ni ló mú ìràpadà wá fáráyé. Ẹni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí.
Ìjọ mímọ́.
Hey, wọ́n ní ẹ jẹ́ ká ṣòótọ́ ká dẹ̀ gbọ́ràn o. Hey, something dey happen.
Ìlà orí.
Kí la ó sọ?
Ìlà orí.
Kí la ó sọ?
Ìjọ mímọ́.
Hey, ọmọ Celestico.
Ìlà ó sọ. Láti bàbá bá pè
Ẹ kú iṣẹ́ Ọlọ́run.
Pé ọmọ ṣí.
Wá kó máa bọ̀. Ó yá, máa ṣe.
Wá ṣírò
Ahọ́n aṣọ tiẹ̀, ẹnu aṣọ tiẹ̀, imú ihò yẹn, oníkálukú máa sọ tiẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ojú mi tó torí kò lò gbà yìí náà bí ojú ọ̀pọ̀lọ́, òun náà ṣàlàyé. Arákùnrin mi, ìjọ mímọ́ lápapọ̀.
Láti bàbá
Bá pé wá pa wá ẹlẹ́ṣẹ̀.
Ṣí wọn kò máa bọ̀.
Ká wá bẹ̀rẹ̀ sí ní rojọ́ o.
Iṣẹ́ ọwọ́ rẹ̀.
Arákùnrin, máa ṣe gbàgbé o. Ohun tó mú ọ̀pọ̀jọ́, má ṣe gbàgbé.
Wọ́n ti gbàgbé yẹn tipẹ́tipẹ́.
Arábìnrin, má ṣe gbàgbé o. Ohun tó mú ọ̀pọ̀jọ́, má ṣe gbàgbé o. Ṣebí ìdí kan pàtàkì ló mú ọ̀pọ̀jọ́ mímọ́. Oúnjẹ
Good evening, everyone. You're welcome, you're welcome, you're welcome, you're welcome.
Ohun tó mú ọ̀pọ̀jọ́, má ṣe gbàgbé o. Ó yá bàbá, ṣe mí lálẹ́ àtúnṣe, màmá jẹ́ bàjẹ́ rẹ jẹ́ o.
Bàbá ṣe mí lálá.
Àwọn tó ń túnṣe náà ló yí lọ́rùn ní kọ̀ọ̀kan yìí o.
Ṣe mí lálá túnṣe.
Bàbá mímọ́, ṣe mí lálá àtúnṣe.
Ṣe mí lálá túnṣe.
Bàbá, ṣe mí lálá àtúnṣe o.
Bàbá ṣe mí lálá túnṣe.
Màmá jẹ́ báyé mi jẹ́ o.
Àmín o, káyé tèmi náà má bàjẹ́ o.
Màmá jẹ́ bọ̀rùn mi jẹ́.
Ṣe mí lálá túnṣe.
Màmá jẹ́ bàṣẹ́ mi jẹ́ o.
Bàbá ṣe mí lálá túnṣe.
Màmá jẹ́ balẹ̀ mi jẹ́ o.
Hallelujah, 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 hallelujah. Mo kí gbogbo wa, mo kí ẹ̀yin ìyá mi, mo kẹ́yìn bàbá mi lọ́kùnrin lóbìnrin lónílé àti lálejò. Mo ní hallelujah. Mo ní àsàlámù àlékún, mo ní eriwo yà, mo ní gbogbo wa pátápátá tá a bá ti lè ń gba oòrùn sára, tá a ti ń gba ìrì sára, tá a ti ń gba òjò sára, gbogbo wa déédéé ni. Déédéé ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa tanra wa jẹ, ọkàn wa ló máa ṣèjẹ́rìí. Iṣẹ́ tí mò ń ṣe níkọ̀rọ̀, ẹ má rí pé ẹ rójú tó retété yìí o. Báwo ni mo ṣe ń bọ́ Ọlọ́run ṣe níkọ̀rọ̀ ńgbà tí kò bá sẹ́nìkan, tí kò bá sẹ́nìkan kan ṣé do as I say and not as I do là ń ṣe. It is well o. Ẹ káalẹ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi lọ́kùnrin lóbìnrin, mo kí yín, mo kí yín, mo kí yín, mo ní ẹ káàbọ̀ sórí ètò. Ètò wa, ètò mi, ètò yín, Sunday service with Olomo Plenty. Tonight is going to be a tribute to our brother, which is going to be in two parts. Yeah, it's going to have second part because there are some certain things that one needs to know. There are some things that many people don't know, but we need to know it. As many that are behind the scene, I cite you all. Ẹ̀yin tẹ́ wà lórí device eléyìí, ẹ̀yin tẹ́ wà bí, ẹ̀yin tẹ́ wà bí, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn. Gbogbo yín pátápátá ni mo kí, mo ní hallelujah, hallelujah, hallelujah. Ṣojú mi ṣáà gúnrégé díẹ̀, ní tẹlifóònù ni àti ìmọ̀ bí a ṣe máa tẹ̀ torí òun lójú mi funfun bí ẹ̀mí ìgbodò ẹni tó ṣẹ̀ lóyún yìí. Hallelujah. God bless each and every one of you. I thank you for joining me tonight. Yes, it's been some time now, and the demise of leader Pius Ige Adubi. Ó mà ṣe o.
Ó kàn mí lára, ó kàn mí lóminú, ó kàn mí lára, ó kàn mí lóminú. Tí n bá sọ fún yín pé we've been friends now for I don't know how many years. He might have known, seen me, but I cannot say ẹni tó ń jẹ́ Pius ni. Tó bá dúró sí àárín èèyàn méjì mẹ́ta, ìgbà tí mo ṣe bẹ̀rẹ̀ sí ní wo fọ́tò wọn constantly because ìgbà yẹn ni mo ṣe wá sọ pé, "Oh, okay." But ìgbà tí bìrìmọ̀ dẹ̀ tó yí, tó jẹ́ pé gbàtà tó máa rí wọn, àròwọ ẹ̀gá ògo ẹwà Ọlọ́run la rí lára wọn. Alàgbà Pius Ìgè Àdùbí, ó ti dà, wọ́n ti ṣe tiwọn, wọ́n ti bọ́lẹ̀ ní bus stop. Ó wá kèmí àti yín. Tonight, I would love you to listen, and at the same time, you can send comments, ask questions, because it's not going to end here tonight. Because ìsó ọ̀rọ̀ ń gbọ̀n mí. Ìsó ọ̀rọ̀ ń gbọ̀n mí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti gbàdúrà. Jésù Olúwa wa, àmín. Ọlọ́run ti gbàdúrà wa. Many people there, it was when he was declared dead officially that people know that he has crossed the bridge. But in all honesty, he passed away on the 11th. And immediately that thing happened, I was called from Nigeria and I was told to gbé sí body. Mo gbé sí body, ẹ rí i pé mi lè ṣe program lálẹ́ ọjọ́ yẹn. Ìyá mi Sẹ́kẹ́mi tó fine. Ẹ káàbọ̀, sójú mi gún régé torí tẹlifóònù eléyìí tí gbogbo ojú wa tó funfun bí ẹ̀mí ìgbodò yìí. So we thank God for his life, a wonderful life, a man of principle. It's not, it's going to be about two, three episodes anyway. So, because I won't like it to be too long. When it is too long, I will not read anything about pastors, delegates. Tí wọ́n ṣẹ̀ lọ, wọ́n ṣẹ̀ gba basket ẹsẹ̀ lọ síbẹ̀ lọ́ndì 16. Ẹ wò ó, màkànmákàn lóye nǹkan màkàn gbogbo nǹkan tí Àjàlá kọ, jákujàku tó kọ, wọ́n ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá ẹbí. Gbogbo ẹ̀ náà la máa kà. Ìyá ọkọ mi lẹ́gbàá, I got what you wrote and I feel the same. Yes, I feel the same. I feel the same, but I will talk about kò sí ẹni tí ikú Pius. I'm talking about Abuki Buki Show. I know she was really, really pissed and very, very angry with Kayode Ajala, the traitor of the year, the traitor, the backstabber. Ṣẹ́rí, ẹ̀rí ọkàn ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀rí ọkàn ó ṣe pàtàkì, ó ṣe kókó. Let jẹ́ ká ṣí láti ibi tí mo ti rí nǹkan tí Bukky kọ. I feel the same way, my darling sister. She said, "Ajala, Jala, Jala, you lied against this man less than 3 years ago. You stood comfortably in falsehood, watched his name dragged, and said nothing about truth. Now he is dead, and suddenly you are celebrating him, posting tributes, writing sad demise. You are a fake liar.
He's not a fake liar. He's a truthful liar. Yeah, he's a monster. Ọ̀rọ̀ pọ̀ o. Ẹ kó máa sọ pé sọ̀rọ̀ ń gbọ̀n mi. Ẹ ò àsìkò sónà ti wá tó báyìí. Ẹlòmíì á fi tiẹ̀ jẹ̀bà, ẹlòmíì á fi tiẹ̀ jẹ ráìsì, ẹlòmíì á sọ di láàpò sórí ìrẹsì kó lè máa yọ sísàlẹ̀ because ọ̀rọ̀ lọ́mọ ilé sí jẹ. My PA, I love you, sweetheart. And she said, "You are a fake liar." He's not a fake liar. He's an authentic liar, a monster. Ṣé rí nínú sẹ̀lẹ̀ yìí? Nínú sẹ̀lẹ̀ yìí, gbogbo wa ni yóò dúró níwájú Olúwa. Àtèwe àti àgbà, a ó sì rojọ́ wa. When I pleaded, I talked with people, I came online, I said, "Settle this matter." Baba Mobi, I did a program just for that. But you didn't listen. Gbogbo yín pátápátá, eh? Tẹ́ bá ń gbọ́ sọ́nọ́bà beast ìyà, kò dìgbà tán bá nàyàn. This is not grief. This is hypocrisy at its ugliest 100%. You had a chance to honor him while he was alive. That is very, very true. You chose lies instead. Death does not cleanse dishonesty, and funerals do not rewrite history. If you lied against the deceased, at least have the decency to mourn quietly or shut the fuck up. Kò fi fuck sí omi lè fi F yẹn sí ẹ di F àgbọ́dọ̀ pé délẹ̀. Shut the F word up. Àjàlá jálajàla jàlíngò. Ah! Ọmọ ènìyàn máa burú o. Ìwọ tó he ẹ́ lójú títì. Ó mú ẹ sọ́dọ̀ ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní bá ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ clerk. Ó dẹ̀ lo position ẹ̀ because you are good at writing things. Ó jẹ́ kó ríṣẹ́ ní pastor's office and you became his number one enemy. You betrayed him. You betrayed his person. You betrayed his spirit. Ó dalẹ̀, ó dalẹ̀ ẹlẹ́dàá ẹ̀, ó dalẹ̀ ọ̀rẹ́, ó dalẹ̀ oúnjẹ tó ń fún ẹ jẹ, ó máa pa ẹ́ lórí. Gbèrèjàre ọmọ ẹ̀ bá mi, máa o. Let me start. This one really touched me. I will bring my own very later. But ti Bukky yẹn, I love it. I love it. I love it. So my own and some other things which many people don't know. A máa ṣíṣọ lójú eégún. Ẹlẹ́hàá máa jáwèé. I'm not fighting anybody, but the truth must be said. This person wrote this, though it was hidden from me. But the Lord blessed me with so many people that always updates me. Many people block me, they blocked me, they don't want me to see what they are doing, but they come and survey what I do, they crop it and they make it to be their own content. Ògo fọ́lọ́run lókè ọ̀run. Ó jẹ́ kí n mọ̀ wípé ẹyẹ bàgẹ̀ bàgẹ̀ ìyáláyà. I'm just trying to relax and make myself happy because if I've been so downcast since this thing happened, and life goes on.
I was even saying until it's laid down, but I just have to come out and start releasing something. Ọ̀rọ̀ is a therapy. When you talk, if somebody wants to cry, allow that person to cry. It's a good therapy. Hallelujah, Jaburata, Omoluẹ̀hún. If somebody is ranting, allow the person to rant and vent out. It's a good therapy. Ah, no, ọkùnrin ò kì í sunkún bí ọkùnrin ò kì í ṣoje, bọ́kùnrin ò bá ń ṣoje lójú ẹ kó lọ ṣoje nínú yàrá ẹ̀. The evil that is going on in Celestial Church of Christ. Ṣé rí abẹ́ ọ̀run yìí, kò sí nǹkan kan tó bò ń bẹ̀. Àpò máa ń sọ pé káwọn èèyàn don't push me to the state of revealing some things, but wákàtí búburú náà dé tí yóò sọ àwọn olórí burúkú àgbà Celestial sínú ìdààmú. Àti ronúpìwàdà ó ti dópin. Tí Pius tọ́lọ́run ti lè ṣàánú ẹ̀ nínú ọlá ńlá ẹ̀ tó mú kúrò nínú làásìgbò, ọmọkùnrin gbọrọgọdọ, ẹ wá sọ pé ó ń ṣe dieting ni. That is not how to diet. When you are dieting, you look, I'm on diet and you can still see that I'm glowing. Gbogbo yín pátápátá ni Ọlọ́run ọba ló máa bá mi san lẹ́san, àti tó kéré àti tó dàgbà nínú yín, àtẹ̀yin tẹ́ ẹ fi ọwọ́ ọlá gbá lójú, àti ẹ̀yin tí ẹ mọ oore. Gbogbo yín pátá, gbogbo wa pátápátá la máa jèrè iṣẹ́ wa. Torí orin tó máa ń kọ nísẹ̀lẹ̀ wá ní gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀, minus èmi Olúwatóyìn, minus èmi Olúwatóyìn, because I know my input in this fold. Kò dìgbà téèyàn bá náwó, tó dìgbà tí bá bẹ̀rẹ̀ sí ní gbówó sílẹ̀ kábọ̀, torí you don't know what I do. I don't need to come here and be saying it. Gbogbo àwọn olùṣọ́ tẹ̀ ń fìyà jẹ. Ṣùgbọ́n ṣe rí lórí ti Ọlárẹ̀wájú yìí, ọ̀rọ̀ pọ̀ o. Ọlọ́wọ́ bá mi bùkún yín ẹ̀ẹ́dá dátà. Tomorrow is my lazy day, but I might even come in the afternoon. Tí ẹ mọ̀ pé kíní yẹn ti ń tanná lẹ́sìn, kíní yẹn ti ń tanná lẹ́nu orí mi. I might come out tomorrow afternoon or tomorrow morning because ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Ọlọ́mọdé fìyà jẹ wá gbé nísẹ̀lẹ̀. Gbogbo ẹ̀yin olùṣọ́, ẹ lọ wise up. Mo ní kí ni? Ẹ lọ wise up. Gbogbo wa la máa dúró níwájú Olúwa, bẹ́ẹ̀ ni pátápátá. Ṣùgbọ́n bí Celestial ṣe bàjẹ́ yìí, èmi ò lọ́wọ́ ń bẹ̀. Àwọn alápàpín inú ilé, àwọn is our heritage, àbáwọn náà ṣe ń pè ẹ̀wọ̀n. But I love to read this thing, though it was hidden from me. I was blocked not to even see anything. But because it's so moving, so touching, and I'm so happy that ìgbésẹ̀ yẹn wáyé. Elijah, how are you, my sweetheart? Happy New Year to you. Inú mi dùn pé ìgbésẹ̀ yẹn wáyé. Ìgbésẹ̀ méjì ni mo rí tó jáde, ti Gbọ́lága Solomon àti Benjamin. Ah, Benjamin náà ó wrong Alàgbà Pius deeply, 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 deeply. But Olúwa ní ká má dáni lẹ́jọ́, ká má dẹnikẹ́ni lẹ́jọ́, ká má bàa dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n tó bá rò tọ̀rọ̀ ńlẹ̀, say it out so that àwọn ẹlòmíì tó ń bọ̀ lọ́nà wọn ò ní kó sínú páńpẹ́ yẹn, wọn ò ní kúrú wà burúkú yẹn. Oh Baby. Oh, how are you, sweetheart? I love to read this tribute. I really love it. I love it. I love it. Then we are going to continue because there are so many. Kákọ̀ọ̀kan kan jákujàku kankan. Ajala jala jala. Ah, wàá jẹ pàṣán láyé, wàá tún jẹ lọ́run, wàá béèrè fún kú, ikú òní wá. Hmm? I don't hate you, but I hate your character. Ẹni tó bá rí ẹ tí ò bá sá ṣòbí á ti dá. Bẹ́ẹ̀ ni, ó rí bíkun ẹ ṣe rí ikùn àgbè. Gbogbo yín pátápátá lẹ máa gba nọ́mbà. Ẹ kó mo sọ pé ẹ má jẹ́ kí n sọ, ẹ má jẹ́ n sọ̀rọ̀. Èso ọ̀rọ̀ tí ń gbọ̀n mí sìn, mo fẹ́ fẹ́ díẹ̀ sílẹ̀ nínú ẹ̀ lálẹ́ yìí. I read thus. My condolence message on the passing of late Superior Evangelist Pius Olanrewaju. It is with a deep sense of sorrow, reflection, and spiritual sobriety that I, Solomon Oshofa, join the entire Celestial Church of Christ. I will not say the entire Celestial Church of Christ. I will say you and your family, my darling. Because ṣé ẹ rí bí mo ṣe wà yìí, I don't know how to pretend. I don't know how to pretend. I don't know how to pretend. So nǹkan tí mi ò ṣe lọ́rẹ̀ẹ́ ni, and I'm not moved by it. I don't want to have anybody as my ọ̀rẹ́. I don't want to have any stupid ọ̀rẹ́ kankan. Rárá rárá. Where are you, jàre? Okay. Solomon joined the entire Celestial Church of Christ worldwide to mourn the transition of late Superior Evangelist Pius Ige Olanrewaju, a man whose earthly journey was marked by courage, conviction, sacrifice, and unwavering commitments to the growth and stability of the Church of God. That is the reason why I'm reading this, because it's very, very, very touching and it's honest. You will feel the sense of, oh, and I lost this man. Tó bá kọ̀kọ̀ kúkọ̀ bí irú nonsense tájàlá kọ yẹn àti mọ̀ pẹ̀rọ ló bá dé. Ẹ̀rí ọkàn ló jẹ́ kó kọ̀kọ̀ kúkọ̀ tó kọ jáde yẹn. Good evening, my love. How are you? Amen, amen, amen. The departure of Superior Evangelist Pius Olanrewaju is not merely the loss of a leader. It is the loss of a strong institutional pillar. Good point. Pius Olanrewaju happened to be a strong pillar in Celestial Church of Christ. Yes. Pàtàkì igunlé. A man who bore heavy responsibilities with uncommon firmness, clarity of purpose, and deep love for our church. He was a man who believed strongly in structure, yes, Accountability. Nǹkan tó fàjà gangan náà nìyẹn. Precise accountability. Truth and the future of the church, even when such convictions placed him in difficult and misunderstood positions. That is why I'm reading this. I went through some things. Late Superior Evangelist Pius Olanrewaju was a personality of depth, firm in principle, courageous in decision making, yet human in emotions. He was not a man who pretended perfection. He doesn't. But one who stood resolutely by what he believed was right for the collective good of the church. History will remember him as a man who chose the hard path of responsibility over the easy road of silence. One of the most profound lessons his life leaves behind is the power and necessity of reconciliation. I wish to place on record with gratitude to God the genuine reconciliation that took place between us on 25th February 2025. Péréte ló kù kó pọ́dún kan. I rejoice with you, Bolaga. I'm so, so happy with you. The reason why, you see, even though you block your write up to some certain people, but some people said your son wrote something, your son, your brother, your everything, your darling Bolagaro. I said I didn't say it, but it was forwarded to me, which I really appreciate. And I appreciate you too for this honest, straight from the heart. These moments were not cosmetic, political, or forced. They were sincere, heartfelt, and rooted in the understanding that the work of God must never be sacrificed on the altar of personal disagreements. Those reconciliations stand today as living testimonies that no matter how deep misunderstandings may be, peace is always possible when Jesus Christ remains the focus. They remind the church that dialogue, humility, forgiveness, and mutual respect are not signs of weakness, but marks of spiritual maturity. I thank God that before his transition, we were able to settle differences, speak truthfully, forgive genuinely, and walk again in peace. This alone is a message the church must not ignore. As we mourn, I humbly call on Celestial Church of Christ to learn from the life and passing of Superior Evangelist Pius Ige Olanrewaju's death as a way of silencing arguments and stripping titles of their power. That remains the truth.
legacy, and the question is, what did we learn? The church must learn to address conflicts early, to settle disputes quickly, and to never allow prolonged bitterness, suspicion, or division to derail the divine mandate of the church. No vision thrives in an atmosphere of hostility. No church grows where reconciliation is delayed. Let us remember that the church is larger than any individual, yet very, very fragile when unity is broken. Differences will arise, set, but how we manage them will define our future. Above all, let us return to the original vision of the pastor founder, Reverend SBJ Oshoffa, a church built on holiness, love, discipline, order, and spiritual purity. His dream was never a divided church, but a united spiritual family bond by Christ for the sake of Jesus Christ, whom we all profess to serve, and for the sake of the fundamental dream of Reverend SBJ Oshoffa and other great men of God. We must choose unity over ego, dialogue over division, and reconciliation over resentment. I commit the soul of late Superior Evangelist Pius Ige Olanrewaju unto the hands of the Almighty God, praying that the Lord, who sees the heart of man beyond public opinion, will grant him eternal rest among the saints. May the mercies of God speak louder than human judgments, and may his labor in the vineyard of the Lord not be in vain. Amen. I also pray for his family, loved ones, associates, and the entire Celestial Church of Christ, that God will grant comfort, wisdom, healing, and renewed commitment to peace. The departure has left an insurmountable gap. Mo gbòyìnbó yẹn, ẹ pàtẹ́wọ́ fún mi. And a profound sense of emptiness. Ah, ẹ tí ì feel ẹ̀. Ẹ mọyì àwọn tó ń fún lóúnjẹ lóṣù. Ẹ mọyì àwọn tó wà ní payroll, monthly payroll. Ẹ mọyì àwọn tó ń sanwó school wọn. Ẹ mọyì àwọn arúgbó tó ń bọ́. Ẹ mọyì àwọn widow, widower, less privileged ones. Who is going to fill in that gap? Oh yeah, raise up your hand and I say amen, and Jehovah Almighty will bless you than you can ever imagine. But no, gògògóńgò lè jẹ́ ojú kòkòrò olè, àìnítẹ́lọ́rùn, selfishness. Tú.
Let me take that line again. The departure has left an insurmountable gap and a profound sense of emptiness in our hearts. Yes, even in this moment of deep loss, the enduring legacy of Superior Evangelist Pius Ige Olanrewaju remains firmly alive. Yes. He lived a life of purpose, service, and uncommon integrity, one that continues to speak long after his departure. A distinguished leader, a genuinely unique personality, truly a limited edition individual whose impact can never, cannot be replaced. Wọ́n tún ní slang kan tó máa ń lò láàrin ara wọn. He says, "Adieu." Òdébẹ̀ tún bẹ̀ ṣe. Òdébẹ̀ tún bẹ̀ ṣe. I want you to keep that small phrase. Òdébẹ̀ tún bẹ̀ ṣe. Òdébẹ̀ tún bẹ̀ ṣe. You can imagine. Òdébẹ̀ tún bẹ̀ ṣe. Happy New Year, sir. These tributes says it all. And I say to you, Bolaga, you are always truthful. You don't know how to pretend, but when you are angry, people don't always know. Why? Because you will keep on smiling. That is your own weakness. When you are pissed off, you will still keep on smiling with the person and laughing with the person. You know how to keep pains inside, and it's not good. Yeah. But who am I to say what God creates is not good? That is your own flaws. Me saying my own thing ni pé I don't know how to gbàdúrà, I don't know how to ṣe nǹkan kan, ṣùgbọ́n mo lè rojọ́ ẹ̀ fún. Bómi ń kán tó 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 máa rojọ́ ẹ̀ fún. Ní ìmàdúrà gbà. Farewell, Daddy, as I fondly called you. You see, those two lines, those two phrases, Òdébẹ̀ tún bẹ̀ ṣe and daddy. We have daddy, we have daddy, we have daddies, we have Baba, and we have father. They are not the same. Daddy, father, and what is the third one? Yeah, daddy, father, and the third one. No, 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 my head. Before somebody can call you a daddy, if I be calling you a daddy, it means that you have a special place in my heart. If anybody should be calling you daddy or calling you mom, mom is very sweet. It means there is a special bond. There is something that whenever I remember you, I have inner peace. My dad, my daddy, and dad, my dad, my daddy, my father. The three, they are not the same. They have They are, èwo lẹ jẹ́ níbẹ̀? Dad, daddy, or father? Which one are you? Mom, ma'am, or mother? Which one are you? Your memories will forever remain etched in our hearts, and your legacy will continue to inspire generations yet unborn. Certes, the footprints Pius left in Celestial Church of Christ, Ogontio, and I never meet him face to face. We never exchange words, not even on the phone. That is me. Because a friend is somebody you can give the key of your house to without looking back, without thinking otherwise. Làwọn òbí wa ṣe máa ń sọ pé ẹni tí o bá tó bá fura sí, má bá ṣe. Ẹni tó bá fẹ́ bá ṣe, má fura sí. May God have mercy on each and every one of us. Amen. We are all talking about Basilica, Basilica, Imeko, hey, Basilica, Basilica, hey, Imeko, Imeko, Imeko. Who built Imeko? After how many years of abandonment? Ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀. That one alone is a program on its own. And let me read this one too. Very, very touching because, and I really appreciate he did. I'm talking about Benosh, Benjamin Oshofa. Nílé ayé yìí, you must have somebody. Èèyàn gbọ́dọ̀ ní ọlọ́rọ̀. Èèyàn gbọ́dọ̀ ní ẹni tó lè gba nǹkan lọ́wọ́ ẹ̀. Tó o bá ní ẹni tó lè gba nǹkan lọ́wọ́ ẹ̀, tó o bá ní ẹni tó yẹ pé tó bá dé, tó bá bá ẹ níbi tó ti ń fa sùúrùtù, tó ti ń làágùn, tí gbogbo ojú ẹ ti pọ́n bí ẹ̀ṣẹ̀ náà bíi tèmi báyìí, tó bá ní ee àfàrò wà ní àfàkàn wá jù sílẹ̀ ni. I'm so happy to read this because he was short of words before. It really hit him. It caught him unawares. The only thing he wrote out was, hmm. Mo ní, hmm. You see, ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà. Tó bá rẹ́ni tó ń sín ẹ ní gbẹ́rẹ́ ìpàkọ́, áńgẹ́lì ẹni màlẹ́kà ẹni. Olúwa ò fẹ́ kó parun ló ṣe da ẹni yẹn sínú ilé ayé ẹ bí ẹni tó jẹ́ pé ó ń bọ́dà ẹ̀, bí ẹni tó ṣàgbónkoko mórí ẹyin. Iṣẹ́ ìránṣẹ́ ló ń ṣe. I'm very happy to read this and with different, different pictures of Alàgbà Ọlárẹ̀wájú. Though he joined them together, you see. Tẹlifóònù tuntun leléyìí, mi mọ bí mo ṣe máa ń kó fọ́tò sórí kinní mi, so mo ṣe máa lọ. Òun náà ni mò ń bájà títí títí tí kí n tó pẹ́ kí n tó wá sórí line. He wrote, I got it 9 hours after he posted it. So it's difficult for me to write RIP beneath your photo. I feel thankful that the Lord gave us a chance to meet last year in Chicago, where we shared over 40 minutes of meaningful conversation. I truly appreciate that opportunity. It will have been weighed heavily on my heart otherwise. May the Lord grant you eternal rest and provide your family with the strength to navigate this painful loss. Rest in peace, General. Daddy dearest, good evening, sir. I say kudos to him for that tribute. Very short but sincere as well. You see, sometimes when things happen, ẹ máa rí pé mi ò tí nǹkan bá ṣẹlẹ̀, mi ò kí gbé jáde because I have to digest it mentally, spiritually, and otherwisely. Òun ni mo ṣe máa ń sọ fún àwọn èèyàn wípé when you see a picture, read the caption. If you don't understand the caption, read people's comments. Don't be the first one to quickly come out and say that you want to be the first one to carry news. If you want to be the first one to carry news, it's a professional something and it's paid for. Yes. But I prefer to remain in my local champion. But local champion mi yìí náà, ó gbé mi débi gíga. Ibi gíga ni mo fẹ́. Ọlọ́run ẹlẹ́dàá mi. Gíga gíga làbọ́jọ́ o. Gbé mi débi gíga, Elédùmarè. Bọ́jọ́ bá ti là máa níláárí. Máa là sówó, máa là sọ́mọ. Ojú yìí pọ́n ṣí àìmàlà o. Òkè òkè ṣá ni wọ́n máa lọ o. Gbé mi débi gíga. Don't always want to be the first one to come and write something on your page. I hate it kí n ra kí n kọ̀ọ̀kan kan wá sọ pé ah, kí ni ìròrí bẹ́ẹ̀ yẹn o, kí n wá pull it down. Torí wọ́n kọ́ mọ́ wa, wọ́n kọ́ fún wa ní lecture ẹ̀ ni nǹkan tó bá gbé sórí kí yẹn lè land ẹ lẹ́wọ̀n. Mo lọ sí school ẹ̀ ni. Ẹ rí pé gbogbo nǹkan kọ́ ni mo máa ń forúkọ mi sí. Nǹkan míì máa kọ̀kọ́ yop lásán, that is Yèyé Ọlọ́mọ Plenty. Ìgbà míì máa kọ Ọlọ́mọ Plenty one fully. Kí ni mo fi wá yẹn sí pé gbogbo èèyàn ló ti jẹ́ Ọlọ́mọ Plenty sí, gbogbo èèyàn ló ti ń jẹ́ Darlington, torí ó ti di àkóbá gáfárà tí wọ́n mú ẹnìkan tí wọ́n tì mọ́lé tó ń pè lọ́lọ́mọ Plenty, tí gbogbo ẹbí mi tó bẹ̀rẹ̀ sí ní pè mí. Mo lé mi kọ́, wọ́n lé mi ni mò ń jẹ́ Ọlọ́mọ Plenty táwọn ọmọ wọn láti bọ́ sójú títì. In fact, mo kàn wọ jákẹ́ẹ̀tì lérí nǹkan tí mo wọ̀ ni tí mò ń ṣe live kíní pé ṣe rí mi bá ṣáà wà níbi tó ṣe kíní sí mi ṣáà ní máa rìn. Mo wá láti rìn káàkiri káàkiri àdúgbò mi. Be careful. Don't be the first one to rush out when you hear of a news. And when you are commenting, be very, very careful.
Don't comment nonsense. Instead of commenting rubbish, just waka pass. Àbí kò kàn rẹ́rìn, àbí kò kàn ṣe hàn. Wọn kì í múyàn sí. Amen. Daddy mi Adesina Isaac, ẹ ṣé sà. Oh, Prince. I read some comments under what is the name? Benjamin's tributes. I didn't read that of Bolaga. I didn't because nǹkan tí mo rí, nǹkan tó kọ yẹn, ó ti yó mi already. You understand? One person wrote here, "This man has done a lot for Celestia. It's even a pity they didn't allow him finish the job." This is the kind of person that knows already what I'm about to open up. He has idea, but I'm not going to. I think it's obìnrin, but olórúkọ mix mix ni àwọn méjèèjì, ọkùnrin jórúkọ ẹ̀, obìnrin náà dẹ̀ jórúkọ ẹ̀. Imeko would have been more developed and more successful than it is now. Anyway, his good work will continue to speak for him. Rest in peace, good man. Now, Ọmọ́wùnmí, àbúrò mi Àdásà, you need to be very, very careful. You need to be very, now when you post something out, you highlight. So I get awareness. You understand? It's not that I purposely come to your page, but when you write a hashtag highlight or friend or something, gbogbo àwọn people that knows you, it gives them awareness, notification that this person is calling your attention to a certain post. Now, many people will reply you under, you said, "Wow, I'm so happy to hear this. Oh, let me go and edit my video." Why did you do a video out of, anyway, don't let me say it. Then you did another one again. You need to be very, very careful. Torí èyàn ò kì í ṣẹbọ kókó ẹbọ jẹ. I received both your two videos, the two videos where you were saying this and that and that and that and that. And 15 minutes later, you came out again, apologizing, máa gbóṣùbà fáwọn èèyàn, máa bẹ̀ wọ́n, máa sọ pé kinní kan kinní kan. That means that gbogbo nǹkan tó sọ fallacy ni. You need to be very, very careful. Mo lè pè ẹ́ ní kọ̀rọ̀ kí n bá ẹ sọ. You understand? Mo lè pè ẹ́ ní kọ̀rọ̀ kí n bá ẹ sọ. But ẹ̀yin èèyàn ṣòro bá sọ̀rọ̀ ní kọ̀rọ̀. Torí ṣe lẹ máa yí mọ́yàn lọ́wọ́. I'm not saying you o, but I've learned a lot of lesson on this social media. For you to come and write that thing under Benjamin's tributes, that means that you've said something which you shouldn't have. Tó bá dẹ̀ ti sọ nǹkan jáde, you have to stand by it. Náà pé kó wá jẹ́ wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pé ẹni wọ́n ń ṣe kinní kan ni, wọ́n ń ṣe kinní kan ni. Hey, think twice. Think twice. And calm down. Please calm down.
God, General Pius Olanrewaju, rest in perfect peace. Baba Dada Sunre o. It is well. May his soul rest in peace. May his soul rest in peace in the bosom of our Lord Jesus Christ. This is very pathetic and saddened. And so on and so forth. My reason for having that comment is because of Tadasa tó wà láàrin méjì yẹn, because she's a darling sister to me, and I need to caution him, to caution her. Fídíò méjèèjì tí mo rí yẹn, you really pissed me. You pissed me big time. Gbogbo ẹṣin tó bá kọ́ síwájú kọ́ ló ń gba kèrò, ló ń gba fi àbá ọ̀nà ṣe ń pè. Ẹṣin mi àgálọ́pù bá máa lọ forí sọlẹ̀ ni. You need to be very, very careful. Ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀ gan-an. I will just say few things. Okay, just 1 hour. I will make it to 1 hour 30 minutes. Let me just pick few of this, what I just said down here. The issue of Imeko. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan. Alàgbà Jorotom and your group of people, you wasted so many years and money. Owó tí kò ní accountability lórí pé ń build the basilica yẹn. Àlámùkùmùkù lẹ fi ṣe. Ṣe àpéjọ tí mo ti ń ṣe program, mi ì dárúkọ yín sínú program mi. Gbogbo role tó ní kálukú tẹ̀ ń play, gbogbo ẹ ti ṣí síta ń sìn. Eruku ti tú sí, ó ti tú síta. Ṣé ẹ rí sótí kì í rùn ní só parapapapapapapapapa. Gbogbo agbára tó ní ló ti lò yẹn. Kò sí nǹkan kan tó tún fẹ́ sọ mọ́. Kò lè poison anybody. Etí lẹ́kàn fi gbọ́. Ṣùgbọ́n ṣé ẹ rí tó fùkẹ̀ ẹ̀ òyìn sòfùkẹ̀ lélẹ́yìí tó máa máa rùn jáde díẹ̀díẹ̀. Ṣé wọn pa àwọn sòfùkẹ̀ sọ abẹ́ aṣọ yẹn, ó máa ń rùn yàn nínú. Òyìn sòfùkẹ̀ lélẹ́yìí. Báráyé yan mí jẹ kò lè wọ̀. Báráyé yan mí jẹ kò bí mi nínú. Ẹ ti ṣe yìí sí Mẹ́sáyà tó rán mi wá sáyé. Gbàtẹ́ ṣe yìí sígi tútù, igi gbígbẹ ńkọ́. Mo gbẹ́kẹ̀lé Kristi ọba tó lẹ̀san ohun gbogbo. Báráyé yan mí jẹ kò lè wọ̀, kò lè wọ̀. Báráyé yan mí jẹ kò bí mi nínú. Ẹ ti ṣe yìí sí Mẹ́sáyà yẹn Jésù Kristi. Òun ni igi tútù tẹ́ ẹ mú tẹ́ kàn má gbèlébù. Èmi igi gbígbẹ wá ń kọ́. Kílẹ̀ lè fi lú ẹ̀ ṣe. Ẹnu kẹ́ ẹ kọ́yàn kẹ́ ẹ dàyàn sábẹ́ àdògán ni. Kẹ́ ẹ bu kerosene sí àbí kẹ́ ẹ dògùn ṣòbó. Ọmọ sẹ̀lẹ̀, ẹ kàn ń kàwé orin ni. Ẹ jẹ́ ká tiẹ̀ gbé ti Bíbélì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ rí ìwé orin sẹ̀lẹ̀? Àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó máa tó bá tẹ ẹ kàn lè ẹ kàn máa kọ nígbà jẹ́ pé ibi tí kò yẹ kẹ́ ẹ lùlù sí, ẹ máa lùlù sí, bóyá ẹ wá máa gọ́ọ̀dì, ẹ máa sọ̀dí sókè wùkẹ̀wùkẹ̀wùkẹ̀. Àwọn orin míì tẹ́ ẹ máa kọ tẹ́lẹ̀ máa da omi lójú. Why? Because omi yẹn máa, orin yẹn máa wọnú soul ẹ lọ, ó máa lọ break something. Ẹ kì í kàwé orin, ẹ kì í kàwé orin sẹ̀lẹ̀ mọ́, ẹ kì í kọrin sẹ̀lẹ̀ mọ́, orin Pentecostal ẹ̀ ń kọ. Nítorí pé ọmọkùnrin yìí Dá májẹ̀mú ẹ̀ ni. From what I learnt, ó bá Ọlọ́run dá májẹ̀mú ni. Torí Ọlọ́run ṣe gudugudu méje yàyà mẹ́fà àti half nínú ilé ayé ẹ̀. Ó wá dá májẹ̀mú wípé, Olúwa o, ah, èmi ló ṣe yí fún o bàbá, èmi ló ṣe yí fún o bàbá, èmi tán ló ti tán fún, ẹ wá sọ pé ó kú fún mi, èmi lè ṣe yí fún o bàbá. Ó wá bá Ọlọ́run dá májẹ̀mú pé Olúwa, tó bá ń dùn, tó ń dán, tó ń lọ sókè báyìí, ìṣòwò tó bá wà màmá build ẹ̀ rí bó ṣe build sí parishes káàkiri. Ìmẹ̀kọ tí gbogbo yín tẹ̀ ń pariwo nísìnyí, tẹ̀ ń lọ síbẹ̀, tẹ̀ ń ṣe pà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 . He built that Ìmẹ̀kọ with 75% of owó tí wọ́n lò níbẹ̀ from his own pocket. Lẹ́yìn ìgbà tí ẹ̀yin ti tẹ̀ ti abandon ẹ̀ for many years, tẹ̀ ti récolté récolté, tẹ́ ti ní káwọn èèyàn dáwó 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 lọ́tún, dáwó lósì, dáwó níwájú, dáwó lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n ti dáwó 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 dáwó, owó tí wọ́n ń dá tí ò ní accountability. Ìmẹ̀kọ dẹ̀ ní ẹ̀ẹ̀kọ́ tán, ẹ̀ tí ẹ̀ rojútùú ẹ̀ ní débi tẹ́ ẹ máa kọ. Alàgbà Jonathan, ẹ̀ṣẹ̀ ẹlẹ́dàá Pius o, because ìjà tẹ́ bá jà, ìjà tọ́lọ́run ò lọ́wọ́ sí ni. Gbogbo ẹ̀pọ̀ tí ẹ̀pọ̀ tẹ́rì ọkàn ò ní jẹ́ kẹ́ ẹ lè sùn lálẹ́ mọ́ láti gbà látọjọ́ tọmọkùnrin yẹn ti kú títí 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 tẹ́yìn náà tẹ́ máa fi sùn. Kì í ṣèpè, òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ̀rí ọkàn ò ní jẹ́ kò ní ẹ lè rí ìsinmi, torí ẹ máa máa rántí nǹkan burúkú tẹ́ ṣe sí àyà yín á máa ṣe kàràràrà kàràràrà kàràrà lójoojúmọ́ ni. Ó dẹ̀ yẹ kó ṣe ẹlòmíì á máa sun ẹ̀jẹ̀, ẹlòmíì báyìí ẹ máa sun ẹ̀jẹ̀ sínú. Ọ̀pọ̀ nínú yín máa fall sick very soon. Out of what? Out of guilty conscience over what you all plan and cook against that guy. Mi ò rí rí, mi ò mọ̀ rí, àjọsọ̀rọ̀ lórí fóònù lásán rí. Ha! Ó ní ọjọ́ dé ọjọ́ fọhùn ẹ́, kò síbi tí òun Ọlọ́run ọba ò dé. Ẹ olórí, how are you, my darling? Ilé ńkọ́? Love you, baby. Mwah. It's very sad. Ẹ gbọ́ nǹkan tí Benjamin sọ ń bẹ̀ yẹn. Ó ní, ah, the best nǹkan tó ṣẹlẹ̀ sílé ayé òun nípa àwọn pàdé ní Chicago yẹn, torí Pius ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ilé ayé ẹ̀. Benjamin. It was only Pius that stood by him when the family turned their backs at him. It was this Pius. Pẹ̀lú nǹkan méjì tó ṣe gbòógì. Ìwọ Mr. Àjàlá, Bó lògùn kí n gbàgbé, mi ò lè gbàgbé. Mo ti mu omi, torí ẹ̀ mo ṣe gbé drum omi sẹ́gbẹ̀ẹ́ mi. Olómi tútù ni mí, ó máa sọ mí ní yèjì ni. Ìrònú Pius ló máa pa ẹ́ because you know you did bad to that man. Ah! Gbogbo nǹkan tí gbogbo yín tẹ́ ṣe fọ́mọkùnrin yẹn, òun ló fa frustration fún. Ìyàwó ẹ̀ tó tún jọ́ lọ́rọ̀ ẹ̀ tó tún ṣe kínní, ìyẹn náà tún wá lọ. Ẹ̀yin tó fi ṣe ọmọ ìyá, gbogbo yín lẹ kó dágàjọ tẹ́ ń dàlú lẹ́yìn. Ìwọ Àjàlá, ìwọ ló kọ́kọ́ accuse ẹ̀ of theft, of stealing celestial money. Ọ̀rọ̀ pọ̀. Bàbá Jẹ́dọ̀tàn, mo mọ̀ pé ìsáídà kẹ́ ti máa ní diarrhea látọjọ́ tọmọkùnrin yẹn ti kú, nítorí kíni ẹ̀rí ọkàn ò jẹ́ kẹ́ gbádùn. Ó ti bọ́ gbogbo ẹ̀ sílẹ̀ fún gbogbo yín sìn, ó ti kúrò nù lásìgbò ayé. Inú mi dùn pé kò sí nǹkan tá à ń sọ tí kò ń ṣe nǹkan tí ó da about him, torí àwọn màlẹ́ka ẹ̀ wọ́n ń kọ́, torí pé kí ni wọ́n tí ì gbé sílẹ̀. Òun náà dẹ̀ ń fi tí ara ẹ̀ gbọ́, ó ń lọ, ó ń bọ̀. If you don't believe in life after death, then you are a nobody in this world. The body is dead, but the spirit is still active, is somewhere. It will come, it will, but the body too comfortable, ó máa wọ bẹ̀. Mr. Jorotom, èmi ò rádùúrà tẹ́ fẹ́ gbà ọ́, torí ìwà tẹ́ hù sí Pius, ẹ̀yin àti your group of àrógòragà. Alhaja, how is you? Ẹ̀yin pẹ̀lú àwọn àrógòragà tẹ́ ẹ mú ọmọ ọlọ́mọ tẹ́ ẹ fún lókùn lọ́rùn nítorí pé kò jẹ́ pé kẹ́ ẹ jí owó church. Níbo nílé ayé yín? Kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀? Gbogbo nǹkan tẹ́ ẹ ná ní Ìmẹ̀kọ for those years, no accountability. Òun dẹ̀ nítorí pé òun bá Ọlọ́run dá májẹ̀mú, jẹ́ kóun lọ ṣe lé. At least ọmọ aládé àlàáfíà tí mo mọ̀ á tó mẹ́ta àbí mẹ́rin tí kò dẹ̀ kí í ṣe just cubic kan. Òun náà tún ni patron bàbá Núnáyán ní parish wọn tí wọ́n cathedral wọn tó gbélẹ̀ ní UK. Ó bọ́ lọ́hùn dá májẹ̀mú ni pé Olúwa, tó bá ṣe ń dùn, bó bá ṣe ń dán lọ, màá máa ṣe sílé ẹ̀, màá máa ṣe sílé ẹ̀. Ẹ mọ iye àwọn èèyàn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, ẹ mọ iye àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ní company ẹ̀. Olúmọye sọ wípé ah, ìyàn máa jà nísẹ̀lẹ̀. Ẹ mọ iye àwọn èèyàn tó wà ní payroll ẹ̀. Mi ò mọ̀, mi ò mọ̀, mo mọ̀ over 300. Àwọn ọmọ school ńkọ́? Àwọn arúgbó, widowers, single mothers, àwọn ẹlẹ́rọ ọlọ́ta, àwọn onísọ́yé machine, àwọn onífíríjì, àwọn onífírísà, àwọn tó ń bá rán ọmọ wọn lọ sí school, títí kọ́mọ Deborah.
Títí káwọn ọmọ Deborah, àwọn ọmọ aṣọ, ọrùn ẹ̀ ló wà. Ah, Ọlọ́run ọba o, Aláùsá tí ọba Káríọlá, àní ẹ má jẹ tí n bá ní kí n sọ̀rọ̀, iṣu ọ̀rọ̀ ń gbọ̀n mí, àsìkò dẹ̀ nìyí. Iṣu òfùkẹ́ ni mo dẹ̀ máa fi sọ, iṣu òfùkẹ́ tó máa rùn burúkú burúkú, oníkálukú máa mú tiẹ̀ bẹ́ẹ̀, faṣọ bomú kò ẹ máa ṣe máa gbóòórùn ẹ̀, torí nǹkan tẹ́ ṣe ò dáa. Ẹ jẹ́ ká máa rántí pé gbogbo wa pátápátá nílé ayé yìí, kó o lówó, kó o lẹ́gbẹ̀ẹ́ gbogbo àgbáyé yìí ló fi kó gbogbo owó ayé sí, tó bá ń lọ òní mẹ́pìnì lọ. Ẹ pé ṣẹ́rí òkú Muslim ni mo like jù. Aṣọ ọ̀pá 6 ló jẹ wọ́n pẹ̀lú nice perfume àti ewé ọ̀gẹ̀dẹ̀, kó lè kọ́kọ́ mú ìsúngbà tó bá ti débẹ̀. Wọ́n á fi ẹní gbé ẹ sọ̀kalẹ̀, ṣùgbọ́n máa yọ ẹní yẹn kúrò ní. Gbogbo pé à ń lọ ra, kí náà ti ń pè é, kí náà ti ń pè é, ọ̀hún tó rí mi rajà lọ bàbá onípa ẹ pósí coffin oní mílíọ̀nù is madness. Bẹ́ẹ̀ ni daddy mi sòfù kẹ̀, ó máa ń rùn ni. Ha, kó tó kúrò nínú àgàgà kéèyàn sọ sábẹ́ aṣọ ìsòfù kẹ̀, àgàgà kẹ́ ti lọ jẹ̀wà àbẹ́yìn yéè. Ta ló sọ basilica tó jẹ́ kí basilica kẹ́ ẹ lè sọ pé ẹ̀ ń lọ síbẹ̀ lọ́dọọdún? Pius náà ni. Nígbà tó náwó gan gbogbo ẹ̀ ó change ni. I have the picture àwọn tó lọ, àwọn Lebanese, gbogbo àwọn tó bá tó lọ síbẹ̀, tó háyà tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn. I have the picture, I have everything. Tó bá jẹ́ wípé ẹ fi ọ̀tẹ̀ lé Pius kúrò ní position tó wà, tó handle gbogbo nǹkan, gbogbo ibi tó ń jẹ́ tó tí tó jẹ́ pé téèyàn bá ti dé Ìmẹ̀kọ, gbogbo aṣọ yín máa pọ́n bí tó oníṣàngó yẹn, gbogbo ẹ̀ ló ti máa wọ́, ló ti máa tá ẹ̀ gbogbo ẹ̀. Nígbà tó ti kúrò ńbẹ̀, changes, development wo ló tún wà níbẹ̀? Kò sí. Four toilet tó ti build síbẹ̀ náà ló ṣì wà. Bàbá mi ẹ̀kọ́ mo ṣe ń padà wà bọ̀ wá bẹ́ẹ̀ o, torí gbogbo àwọn owó tí wọ́n ń gbà níbẹ̀ yẹn, excuse me, gbogbo àwọn owó tí wọ́n ń gbà níbẹ̀ yẹn, accountability ẹ̀ kí ló fi ń ṣe? Ìmẹ̀kọ tán lọ láàsì yìí, halogen lamp tí wọ́n tán lò tán fi jẹ́ kí iná wà, wọ́n lọ rent ẹ̀ ni. Èmi Olúwatóyìn ni mo pa nírọ́, go and find out. Wọ́n lọ rent ẹ̀ ni. Ṣe rí pé ó ti bá yín bí ìkúnlẹ̀ bàbá rọ? Gbogbo ẹni tó bá ń ṣe bí ara ẹ ló ń ṣe, ò ṣe anybody. Gbogbo chair tí wọ́n ń lò ní Basilica, gbogbo chair tó wà níbẹ̀ yẹn pátápátá, Deborah ló gba contract ẹ̀. Deborah Ọ̀ṣọ́fà ní Pius gbé contract ẹ̀ fún. Deborah ló gba contract gbogbo chair yẹn, gbogbo chair tẹ́ fi ń jókòó ní Basilica yẹn pátápátá. Àwọn give away tó tún ṣe talent tó bẹ̀rẹ̀, ṣèbí Pius yìí náà ni. Ilé ẹ̀ tó wà ní Mẹ́kọ, ilé Yakoyo ni. Talent tó lè ṣerú ẹ̀, ẹ lè ṣe mọ́ǹsìn. Mo fẹ́ wo bí Ìmẹ̀kọ ọdún tó ń bọ̀ ṣe fẹ́ rí. Sẹ́yìn tẹ́ lè báyọ̀ fi ₦1 ṣeré, ẹ máa pa màálù 6, lẹ máa pa màálù 8, lẹ máa ní kó máa sìn, káwọn caterer kó máa sìn, kó máa sọ gbogbo ẹni tó bá ti kọjá kó máa fún wọn lóúnjẹ, gbogbo ẹni tó bá fẹ́ wẹ̀ kó wọnú ilé.
Títí tí ó fi kú, tí Pius fi sùn, torí kò kú, ó sùn ni. Òun ló sì ń san owó school àwọn ọmọ Deborah. Èmi Olúwatóyìn ni mo pa nírọ́. Ṣé àwọn pé mò ń sọ, mo ní ọjọ́ kan máa wà tá a máa ṣíṣọ lójú eégún. Àjàlá, mo tún padà sórí ẹ̀. Wọ́n á ní your heart no go touch ground. Your heart no go touch ground. Ọkàn ò ní balẹ̀ náà ń pè bẹ́ẹ̀. Toró mọ̀ pé kí ni? Ó dalẹ̀ ọ̀rẹ́, ó dalẹ̀ Pius. Ó ti fi ẹsẹ̀ náà lásìkò ayé báyìí o, kó máa rókì láyà ẹ̀. Kò sí oògùn tó lè fi wẹ̀ ẹ́, kò sí iṣẹ́ tó lè gbé kalẹ̀ fún ẹ. Wàá máa rí Pius nínú ọkàn ẹ̀. Pé ah, ọmọkùnrin òun ló dẹ̀ gbé mi sí báyìí. Ìwọ náà ló dẹ̀ bá ayé ẹ̀ jẹ́ pẹ̀lú rọ́. Ìwọ ló front ẹ̀ wípé Pius ó lọ gba àwọn ayákìlà tó fẹ́ fi pa pásítọ̀. Tó gbé tó sọ fún Benjamin ní kìlómítà kílẹ̀ tí ń pè é, 52 ní àbí 25, nígbà tó fẹ́ lọ ṣe reconciliation àkọ́kọ́. Ṣèbí nítorí pé ẹ̀fẹ̀ kó parí náà ni. Ah, 2 minutes ló kù, a máa continue ẹ̀ lọ́la. Pius ti lọ sinmi o, tí ẹ ò gbé rárá. Ó kàn jẹ́ pé ó dùn mí pé èmi pẹ̀lú àti ẹ̀ríra lójú àkíyèsí sọ pé, "Ah, you this man, you are the pious man." Ó dùn mí. A sọ̀rọ̀ rí báyìí lórí fóònù pé hello. Mi ì mọ bóun ẹ̀ ṣe rí, but I know a lot about him. Gbogbo ẹni tó ń ṣe nǹkan dáadáa dáadáa nísẹ̀lẹ̀, I know. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ pé omi òbò lẹ fi ń wọ́n pẹpẹ, gbogbo yín náà ni mo mọ̀. Irú wọ Evans tó ń jáde tó ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà kìnìkan kìnìkan, ó rí i pé rogue ni wọ́n gan fúnra rẹ̀ láti senior evangelist àbí kí ló yẹ tó gbà níṣẹ́ kọ́ ló fò tẹ̀wọ̀n tó di reverend, ìwọ náà fẹ́ di pastor. We are going to continue tomorrow. Though tomorrow is my lazy day, but I'm going to give it up because I won't like to cut. I want it to continue. Toilet mẹ́rin tó kọ́ sí Ìmẹ̀kọ ló sì wà ń bẹ̀ títí dìsìn látọdún tó ti kúrò. Tẹ́tí ní kó má ṣe mọ́. Pásítọ̀, kí ni nǹkan tí mo sọ fún yín few months ago? Mo ní the last bottle that is standing, which is Baba Banjo, tó wà nínú BOT. Mo ní ẹni kí àwọn BOT tí wọ́n tipátipá tán tì mọ́ yín lọ́rùn, ẹni kí wọ́n kọ́kọ́ jókòó ná, kẹ́ ẹ ṣe ti bàbá yín, kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ wẹ̀, kẹ́ ẹ yán kọ̀ọ̀kan ẹ̀, ẹ lọ make peace pẹ̀lú bàbá Banjo àti Pius. Pius ọ̀hún ló ti kú yìí o. Pius ọ̀hún ló ti kú yìí o. Ṣé ẹ mọ̀ pé Kétu lẹ̀ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ilé tẹ̀ ń gbé ní Màgódò, Pius ló fowó ẹ̀gbá fún yín o. Pius ló place yín sí orí monthly salary Two point something million náà sọ fún yín every month. Kò mówó ná, kò sí, kò mọ́ maintenance, kò mọ̀ pé fẹ́ ra gáàsì. Ìgbà míì gan, ilé yẹn kàn máa wà bẹ́ẹ̀ ni, ẹ̀ kí lọ síbẹ̀ lọ sùn wọn. Ṣe rí pé sòfò kẹlẹ́lẹ́? The man meant well for you, ṣùgbọ́n ẹ frustrate gbogbo ilé ayé ẹ̀. Tó bá yẹ pé Pius ó sì wà lórí nínú gbogbo rubbish and nonsense tí wọ́n ń ṣe ní ọ́fíìsì yín, pásítọ̀, gbogbo àwọn olè, gbogbo àwọn ọmọ àràgàrògbò tó wà ń bẹ̀ yẹn, wọn ò dẹ̀ lè jẹ́ kó dúró nítorí pé kò ní bá wọn fọwọ́ sí pé kán jalè, kò ní bá wọn fọwọ́ sí pé kán yíwèé. Olóòótọ́ kì í lẹ́ni. May Jehovah Almighty bless each and every one of us. 1 hour 30 something minutes. I don't want it to be more than 1 hour 35 maximum. Please share this video. The same, ah, ada fún yín ìyá mi. Àmọ́ ṣe bí a máa continue ẹ̀ ni. Pius náà ló tún ra mọ́tò fún yín o. Pius ló ra mọ́tò fún yín o. Ṣé ẹ rí pọ́rọ̀, ṣé ẹ rí pé iṣẹ́ òfùkẹ́ ni? Inú ẹlòmíì àwú tó báyìí. Bẹ́ẹ̀ ń jẹun, ẹ máa máa rí Pius níbi lórí tébù níwájú yín ni. Bẹ́ẹ̀ ń wẹ̀, ẹ jọ máa máa wọnú bathroom ní gbogbo ẹ̀yin tẹ̀ ṣe bí sí. Ayé ẹ̀ dáa, ọ̀run ẹ̀ dùn, ikú ẹ̀ gbayì. Kí ẹ jẹ́ kí n fi eléyìí parí ẹ̀. Ìpè ọ̀fẹ́ tọfà là ń lò, olùọ̀fẹ́ tọfà là ń lò, ìpè ọ̀tọ̀fà ní ọ̀tọ̀fà lọ́lọ́run pè nígbà tí bàbá tó lọ síbì kan bí tójò ti ń rọ̀, ẹ̀lẹ́tíríkì iná òjò kó sínú iná onírọ̀ òṣì. Ńbò ló wà? Ó wà in trance àbí? Ṣé in trance ló wà àbí France ló wà àbí bo? Ó ti lọ sínú, ó ti gorí òkè lọ. Tọ́ṣọ́ọ̀sì kùkù a máa rí kó máa post nǹkan kan nípa Pius. Ṣe orílẹ̀ ayé ẹ̀? Àníṣe ẹni tó bá ń ṣe bí, his or her heart will not touch ground. Wọ́n ṣe ń sọ, ẹni náà ní nífọ̀kànbalẹ̀. Gbogbo olubi inú ìjọ mímọ́, ṣé mọ̀ pọ́n máa ń sọ, wọ́n á ní ọ̀tá ìjọ mímọ́ yìí yóò la ẹrù pé àmì ò mọ̀ pé èpè ló ń ṣẹ́ fúnra ẹ̀. Níwọ̀ tó jẹ́ pé olùṣọ́, ìwọ pẹ̀lú ẹ̀ kì í sọ̀rọ̀, ìwọ pẹ̀lú assistant ẹ, ọ̀tá ni yín. Oníbodè ọ̀tún àti oníbodè òsì, wọn kì í bára wọn sọ̀rọ̀. Àwọn màámi oní pink àtàwọn màámi oní yellow, wọn kì í bára wọn sọ̀rọ̀. Àwọn ọmọ akọrin, wọ́n ti gba boyfriend ara wọn kú. Wọ́n á dẹ̀ tún, wọ́n á rí pé ọ̀tá àjọ ṣẹlẹ̀ yóò la erùpẹ̀ ẹ̀ wá máa ṣàmì. Òun ni gbogbo ẹ̀ ṣe ń gbogbo ẹ̀. Tó bá tún ní kẹ́ wá gbàdúrà Olúwa, ẹ̀yin lè máa kọ́kọ́ kà kọ́ tó bẹ̀rẹ̀ báyẹn ti kà tán. Ẹ̀yin ò mọ̀ pé ègún ló wà nínú the Lord's Prayer. Go and meditate on it line for line, line by line, eh? And try to read between the line. Gbogbo yín ṣe tani ò mú ní ò mú Pius ọmọ ọlọ́mọ, ọmọ òkú ọ̀run, tani ò mú sọ́kàn nínú gbogbo yín? Ẹ̀dẹ̀ ń ka the Lord's Prayer lójoojúmọ́, ẹ̀dẹ̀ ń sọ pé ọ̀tá ìjọ mímọ́ yóò la erùpẹ̀. Gbogbo yín pátápátá, bẹ́ẹ̀ bá ń sùn, ẹ máa rí Pius ni. Àṣẹ ọ̀run kò yí padà. Bẹ́ẹ̀ ń jẹun, ẹ bá ní kẹ́ gbé síbí rẹ̀ kan sẹ́nu báyìí, ojú Pius lè máa rí nínú ṣíbí. Àṣẹ ọ̀run ògùn kò yí padà. Bẹ́ẹ̀ gbómi kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lọ fi wẹ̀, ẹ máa bá Pius nínú toilet, nínú bathroom yín. Bẹ́ẹ̀ wà lórí ìyàwó yín gan, ìyàwó yín, ojú ẹ̀ máa yí padà báyìí, ojú ẹ̀ máa di ti Pius, nítorí pé ẹ̀rí ọkàn ò ní jẹ́ kí gbogbo yín kẹ́ ẹ lè mú mi kẹ́ ẹ jù kí ẹ múlẹ̀. Èmi lóníròyìn yín, oníṣòfùkẹ́.
We are going to continue. This is part one. Ó máa tó part three or four because I don't, mi ì fẹ́ kó gùn lọ rẹpẹtẹ. I don't like it. Mo fẹ́ pé tó bá gbọ́ kó enjoy it. Even gan mo lè má ṣe mí lọ́la, just to give you breathing space, because ẹlòmíì lè fẹ́ padà wá sí ilé kẹ́ wá wò ó. Ẹ jẹ́ ká ṣọ́ra ìwà tá à ń wù nínú ìjọ mímọ́. Hey, Jimata ò ní fi wá sílẹ̀ jàre bàbá mi. It's been a long time, my love. Proudly Celestial o. Jimata ò ní fi wá sílẹ̀. Bàbá Àjàó, ẹ̀yin ni máa fi ṣí péèjì lọ́la. Àní gbogbo yín pátápátá. Mi ò ṣépè o. Torí mo mọ nǹkan tó pọ̀ nínú yín tó ti ń fèsì ẹlòmíì láyọ̀ tó tí pilot ti kú sí lẹ́tí ní BP yín ló ti ń sá fọ́fọ́tì. Ẹ lo oògùn kò wálẹ̀ kò wálẹ̀ tì. Ẹ̀sán rí ti fẹ́ pa ẹlòmíì nínú yín. Àjàlá sórí wọ ní tiẹ̀. Ọlọ́run ṣe kídìní ẹyọ kan ṣo ló ní. Hallelujah. Ó dàárọ̀. Ẹni tó ìwà tí Pius tó hù sí ọmọkùnrin yẹn kò ṣeé gbọ́. Not Pius, ìwà tí Àjàlá hù sí Pius, ó mú ẹ débì kan, ó mú ẹ kúrò nínú ibi tó ti ń sọ pé ó bá wọn ṣe ṣẹkẹṣẹkẹ wì ṣẹkẹṣẹkẹ wì, tó bá wọn tẹ̀ bẹ́ẹ̀, ó wá sọ̀rọ̀ ẹ di nǹkan bàbàrà, ó ní ìwọ journalist kìíní kan kìíní kan kìíní. Ṣé gbogbo rubbish tó gbogbo nonsense tó kọ mo ṣì máa kà á. Mi kàn fẹ́ fìyẹn bẹ̀rẹ̀ pé mo padà sórí Facebook ni. Mo dẹ̀ like tí ọkọ mi tó gbé fún ẹgbàá gbòs. Abuki baby, Ìyá mi lẹ́gbàá báyìí sí o. I love what you wrote. I opened my page with it. I opened my program tonight with it. Dádì mi Ọlárìndé, ẹ kú iṣẹ́ Olúwa. A rí fídíò yín níbi tẹ́ ẹ ti ṣe kó kó kó. In fact, fídíò yẹn viral bàjẹ́. Ah! Tẹ́ bá mọye viewers, tẹ́ bá mọye ibi tí fídíò yẹn dé. And you are not healthy. Your health yìí ò dáa rárá. You need to go and take good care of your health. Ṣé ẹ rí kokoko tẹ́ ẹ̀ ṣe yẹn? Òun kọ́ ló máa ṣe kínní. Go for a good surgery. Kán bá yín flush gbogbo inú nǹkan tẹ́ gbé sínú tó ga dókè yẹn so that you enjoy the little time tó kù fún yín. Ẹ bá dé àmúre ibi tẹ́ ń gbé sí rèé. Ẹ lè dá nìkan dúró, ẹ gbọ́dọ̀ di nǹkan mú ni. Your health is so bad. You see now that I don't hate you. I love you. But I hate the spirit that is in all of you. I should come inside. Okay, àwọn tèmi ti ní kí n máa bọ̀ ní inside. May Jehovah Almighty jẹ́ kí ọdún kó jìnnà síra. Ẹ jẹ́ kí ikú Pius kó jẹ́ wáàsí fèmi àti yín. Ó mà ti kúrò nìyẹn, ó mà ti kúrò nínú làásìgbò ayé nìyẹn. Ó ti kúrò nínú làásìgbò ayé nìyẹn. Wọ́n mú lọ́nà Nàìjíríà, àlàlà ńlálá. Snow jábọ́ ní London, kò sí ìtò kan. Àbẹ́ẹ̀rẹ̀, ẹ jẹ́ ká máa ṣe rere kó ba lè yẹ wá. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, onítìyín ní tòótọ́. And today is kíni? Today is 18 àbí ẹ o, lọ́jọ́ 18 of 01 2026, láago mélòó? Aago kọjá rẹpẹtẹ.
Ni mò ń kí wa wípé see you very soon. It might be tomorrow and it might be on Tuesday because tomorrow is my lazy day. Ibẹ̀ ni mo ti máa ń bá bẹ́ẹ̀dì mi jàjàkadì. Gbogbo nǹkan tí mo bá ń ṣe báyìí, orí bẹ́ẹ̀dì ni mo ti ń ṣe. So ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbárùn ìgbà tí ó fi jáde. I love you all. Ẹ jẹ́ ká máa ṣe rere. Ẹ wo àwọn tributes méjì péré tí mo kà. Wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn parí ìjà pẹ̀lú ẹ̀. Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́ o. Bó fẹ́ràn rẹ̀ o, Sátánì ló mú yàgbá wá. Dágbére fẹ̀ṣẹ̀ kó lè mọ bó ṣe fẹ́ ọ. Bọ́lọ́run làjà, bẹ́lẹ́dá rẹ̀ làjà, bọ́rẹ́ rẹ̀ làjà, kó lè rójú rore Jésù. So that ẹni tó ń bá jà yẹn, tó bá ṣe ara yín máa fúyẹ́ ni. Ẹ ṣe ń gbádùn ẹ ṣe ń gbádùn mi. Ẹ ṣe ń gbádùn mi. Ọ̀rọ̀ pọ̀ jàre bàbá mi, ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ pọ̀ gan, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀. Tẹ bá ń gbọ́ ọmọ ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ déédéé. Ah, pásítọ̀ gan sì máa gba tiwọn. Ah! Uncle Jimoh, wọ́n máa gba nọ́mbà sòsè. Ọlọ́run, bàbá Bánjọ, ọ̀ gbogbo wọn báyìí ni wọ́n máa gba nọ́mbà mọ́tò wọn ní according to gogorogo. Bínú ṣe ń bí mi sí ni mo ṣe tò wọ́n. Because tẹ bá sọ pé ẹ wà nílé ayé, ẹ ní ẹnìkan tó lè tó tẹ́ tiẹ̀ lè sọ pé, ah, ọmọ yìí dẹ̀ kéré sí mi, ṣùgbọ́n jẹ́ kí n mú un ní ẹni ọ̀wọ̀. Kò dìgbà tẹ́ bá rẹ́ni tó dàgbà jù yín lọ lọ́jọ́ orí. You can take a small child to be your ẹni ọ̀wọ̀ tí kò sí nǹkan tẹ́niyàn ò lè gbà lọ́wọ́ yín. Tó bá bá yín ibi tẹ́ tí ń bínú, tó bá ní ó ti tó, ó ti tó náà ni. Ìtorí pé kí ni? Tó bá débì kan, tó bá rí i pé ẹjà rẹ̀ ń bẹ̀, ó máa bọ́ṣọ sílẹ̀ ń bẹ̀ ni. Ibi èdè báyìí náà máa pàyà lákàrà sí. Ṣùgbọ́n níjọ mímọ́ yìí, níjọ ìjọ mímọ́ ìjọ mímọ́ ayé yìí kò sí o. Ìjọ ìdọ̀tí, ẹ ti sọ́ di ìjọ ìdọ̀tí, ìjọ òórùn, ìjọ àbàṣà, ìjọ olè tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Iṣó ń gbọ̀n mi, ẹ jẹ́ kí n fi tó kù kí n fi dọ̀là. I get am for iṣó, iṣó òfùkẹ́. I love you all. God bless you. I remain your host, Oluwatoyin Obatola Darlington, aka Olomo Plenty One, Lady Evangelist that has no frontier. I respect people, but I fear God. I tremble at the name of God. Táyé bá dá ẹ lẹ́jọ́, o lè sọ pé kán appeal, ṣùgbọ́n tọ́lọ́run bá dá ẹ lẹ́jọ́, níbo ló fẹ́ gbé lọ? Èmi àti yín àní rí ìbínú ẹ̀mí mímọ́. Jésù Olúwa. Gbogbo ẹ̀yin tẹ́ fòró ẹ̀mí ọmọ yẹn, ah, your heart no go touch ground o. Jésù Olúwa wa. Ọlọ́mọ Plenty sign out.